Sẹ̀mó tí mo ṣe sílẹ̀ fún ẹ lánàá ti tuntun. Ṣé mo lè bẹ́ẹ̀ ṣe rice sí ọbẹ̀ ẹ̀fọ́ tí mo sè kí ni bẹ́ẹ̀ kú tíì sí? Díẹ̀ wọ́n mo ń bá sọ̀rọ̀.
Let me tell you something. Listen. Èmi tó ń wo èmi ò kí ń ṣe ti fún lọ́rùn. Mi kì í ṣe Makachukwu, mi ò kí ń ṣe I never chop. Ìwọ lè jókòó tí oúnjẹ yẹn kó farabalẹ̀ kó jẹ́ torí pé oúnjẹ tó wá gbèsè ayé ẹ̀ wá jẹ nìyẹn. As for me, no. Okay?
Olúwaṣẹ́gun, kí ló fa gbogbo ilé?
Ó ń bí mi o, ta lèmi ò bí mọ̀ bẹ́lẹ́ bọ́tọ̀ mi fẹ́ wẹ̀lẹ́gbẹ́ àsìkò.